Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé, báwo ni ṣẹ wà? Báwo ni ṣẹ wà? Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi kò yí padà, Ìrèmídé Aláríyá, Ìrèmídé Aláríyá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èmi ò ní ṣe méjì kí n máa rìn kiri fún yín lórí YouTube yìí lọ. Èwo ni mo tún mú wá fún yín lénìí? Aya Sẹ́nítọ̀, Aya Sẹ́nítọ̀. Eléyìí tún like ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Kí ni mo sọ? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ láti rí àǹtí wa Bímbọ́ Ọ̀ṣìn, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé wọ́n ń ṣeré rárá. She no dey do nonsense. Àti mummy wa Mide Martins. Like this movie. Kí ni mo fẹ́ sọ? You will love this movie. So ẹ̀yin tí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ṣókí báyìí lèmi máa ń sọ, èmi ò ń sọ movie ní kíkún fún yín. Màá fẹ́ kẹ́ lọ wò ó ní orí Ẹlẹ́dàá TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà máa gbẹ̀yìn, ẹ tètè lọ bá wa wò ó. Ibi tẹ́ tí mo máa mú owó tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Ojú tẹ́ fi ń wò wá náà kò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ sẹ́. Ó dàbọ̀. Ire o.